Sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Our Nigerian president ti sọ̀rọ̀ sókè. Hey, banga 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 banga. President Federal Republic of Nigeria ti sọ̀rọ̀ o. Ẹ béèrè pé kí ló sọ? Ó shock, ó shock. Inú mi dùn pé newspaper gbé. Ẹ bá ṣí ẹ̀. Nígbà tá a sọ fún yín pé wo tó bá fi ara ẹ fúnlẹ̀ fún wọn, ah, kí ló dé báyìí? Ẹ bá bínú jàre, pọ́rọ̀ kó síbi lẹ́nu. Tó bá ti lè fi ara ẹ sílẹ̀ fún wọn Nàìjíríà, tí ẹ ti bá ẹ, ó ti jẹ tán. Tí o bá ti gbé Ìyábọ̀ dání tó nà gẹ̀rẹ̀, Nigerian government, Nàìjíríà, àwọn oníṣẹ́ bí ọmọ àwọn ẹlẹ́mọ̀ ṣẹ́gbọ́n tí Federal Republic of Nigeria, tí president Nigeria sọ. President Nigeria ní wípé kí wọ́n máa kidnap àwọn ọmọ school, ó sàn ju kí wọ́n máa pa àwọn sójà lọ. Kí wọ́n máa kidnap àwọn ọmọ, ó ní ẹ̀ṣẹ̀ kékeré ni, kò já mọ́ nǹkan kan, ó sì sàn, ó sì dájú kó máa pa àwọn Nàìjíríà sójà lọ. Ẹ rí pé tiwa ti bá wa. Ẹ wo búbù tí mo wọ̀ yìí. Ṣe rí iṣẹ́ tẹ̀ wò lọ́wọ́ ẹ̀, iṣẹ́ tẹ̀ wò lọ́rùn ẹ̀? Wàláì, bó ṣe sí sísàlẹ̀ nìyẹn. Ẹ wò ó sàlẹ̀, ṣẹ́ tí rí? Ẹ rí iṣẹ́ yẹn? Iṣẹ́ yẹn ta ta ta. Bó ṣe wà yìí, mo fẹ́ fi polówó ọjà, mo ṣe jù sọ́rùn. Ṣẹ́ tí rí? Ẹ wò ó, ó mu àbí òmu? Mo wá ní colour colour. Búbù yẹn fine. Ẹ̀yin náà wo colour yìí bó ṣe wà yìí. Ẹ lè fi gold purse àti gold shoe, ẹ lè fi lò ó. Kíní ti ṣe kíni designer rẹ̀ yìí kò ṣe designer lásán. Ẹ wò ó, ihò ló bá dé o. Iṣẹ́ kékeré kọ́ o, kò kọ́ mọ̀. Tẹ́ bá gbọ́ pé style tí ó kọ́ mọ̀, òun lélẹ̀. Ìsàlẹ̀ yẹn dùn, ó mú. Yes, ẹ má bínú, máa polówó ọjà, ẹ já máa ṣe show lọ, because mo fẹ́ kí gbogbo àjọ ṣe kí ni, kájọ fojú ara wa wò. Ẹ̀rí gèlè tí mo wá gbé sí, mo mọ̀ pé gèlè gold ló yẹ kí n lò, but kẹ́yìn lè mọ̀ pé mo ní ọ̀tọ̀ gèlè lóríṣiríṣi. Ẹ̀yin tó bá ní jẹ́ colour iná lẹ bá fẹ́ sí, but á ti wọnú ara wọn jù, kò ní jáde síta dáadáa. Aṣọ ìfún ara náà dẹ̀ ní gèlè. Gbogbo àwọn aṣọ yìí ló ní gèlè náà. Ìta sọ lọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, president Nàìjíríà ó ní kó kidnap àwọn ọmọ school, ó mà sún wọn ju kó máa pa àwọn Nàìjíríà sójà lọ. Kó kidnap àwọn ọmọ school, kí Nàìjíríà kó gbé òbítíbitì owó sílẹ̀, ó sàn ju kó máa ṣòfò ẹ̀mí àwọn sójà lọ. That is wípé káwọn sójà má wulẹ̀ lọ sínú gbómọ́, wípé wọ́n lọ mú bandit, wọ́n lọ pa terrorist. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ ogun tó ń ja Nàìjíríà sí kì í ṣọ̀rọ̀ Yorùbá Nation mọ́, ọ̀rọ̀ gbogbo wọn Nàìjíríà ni. Àwọn sójà tó ń pa yẹn, ṣọmọ Yorùbá Nation ni wọ́n ni? Àwọn tó ń kidnap lọ́tún lọ́sì, ṣọmọ Yorùbá Nation nìkan ni wọ́n ni? Àwọn tó wọ ṣọ́ọ̀ṣì lọ pa, ṣé ọmọ Yorùbá Nation nìkan ni wọ́n ni? Ẹ gbà mí kẹ́ ẹ̀, kí la kò sí ní Nàìjíríà? Kí la kò sí? Bó la já sí? Adè dábọ́dábọ́ kékékékéké ayọ́yọ́yọ́ pé ẹ má sùn o, ẹ jí o, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ewu bẹ lóko ló ń gẹ́ o, ogun ti wọ̀lú o, wàhálà ti wà o. Ẹni rọ́lá pẹ́ ní ká gbẹ́nu sọ̀ ṣẹ́ tí wọ́n ju ayé lóde báyìí. Èèó president of Nigeria abẹ́fẹ́ sọ pé ẹ mọ̀ pé Gumi ni president Nàìjíríà. Gumi ló rule Nàìjíríà, kì í ṣe Tinubu. Tó bá jẹ́ Tinubu ni president of Nigeria ni, Tinubu á ti wá bí ju Gumi sí. Ọmọ Tinubu ò ní lọ máa rábàbà kó máa lọ dọ̀bálẹ̀, àìdúdọ̀bálẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kò ní lọ máa ṣe fún Gumi. Wọn ò ní máa pe Gumi lọ́tún, Gumi lọ́sì. Gumi ò ní lágbára ju president lọ Nàìjíríà. Gumi ò ní máa ṣe wọléwọ̀de pẹ̀lú àwọn tó terrorize odidi Nàìjíríà. Gbogbo ìwà tí Gumi wù, gbogbo ìṣesí Gumi, ìsọ̀rọ̀ sí Gumi, ó ti fi wọ́n pé Gumi ni president of Nigeria. Ẹ bá mi ṣe gbòòsà sí comment section. Tabakọ̀ tọ́ra wa lókù camouflage ni bàbá Tinubu.
Ṣé mọ̀ yí pé Yorùbá, ẹ wo bó ṣe get àwa Yorùbá, ẹ wo bó ṣe mú wa, ẹ wo báwọn people ṣe mú àwa Yorùbá. Àwa Yorùbá dẹ̀ lajú wa sílẹ̀, tàlùbọ́ dẹ̀ kó wọ̀. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo ìgbà tí Buhari jẹ́ president of Nigeria, tí Ọ̀ṣínbàjò jẹ́ vice president, ìjọ Ọ̀ṣínbàjò lè sọ̀rọ̀? Ìjọ Ọ̀ṣínbàjò lè mì? Wọ́n fi Ọ̀ṣínbàjò, wọ́n fi ṣe camouflage. Wọ́n wá mú, wọ́n wá get àwọn ọmọ Yorùbá kí iye wa má ṣí, káwọn èèyàn má bá fura. Wọ́n wá fi Tinubu, wọ́n lọ fi ṣe president tó sì jẹ́ camouflage ni. Gumi àti Shettima ló rule Nàìjíríà. Ah, ẹ àṣemí gbọ́, ẹ àṣemí gẹ̀gẹ̀. Ẹ mo padà, àwọn aráàlú mi padà wọ́n one chance. Gumi àti Shettima, àwọn ló control Nàìjíríà. Àwọn làṣẹ Nàìjíríà wà lọ́wọ́ wọn. Àwọn lọ́mọ àwọn tó ń pa, tó ń jí. Ah, a ti sùn o, a ti finá sórí òrùlé sùn. Ẹ̀mí àwọn wòólì, ṣàánú wálẹ̀ Yorùbá. Ta ló fẹ́ gbà wá? Àdúrà Pásítọ̀ Adébóyè ò gbà wá, àdúrà Oyèdépò ò gbà wá, àdúrà Yẹsítà Àjàyí ò gbà wá, àdúrà àwọn Sẹlẹ́gò ò gbà wá lọ́wọ́, àdúrà Kérúbù ò gbà wá. Ṣẹ́bọ́n tó lè gbà wá báyìí? Kí gbogbo wa lá jáde, ká lọ wá oògùn ìgboyà ẹ́, ká sọ̀rọ̀ sókè, ká jára wa gbà. Àdúrà ò rọ̀ o. Tí àdúrà bá rọ ọ̀rọ̀ Nàìjíríà ni, Nàìjíríà ò ní débi tó dé lọ́jọ́ tòní. Tí àdúrà bá lè ṣẹ́ ogun ayé Nàìjíríà ni, a ní bára wa ní ìkóríta tá bára wa yìí. Tí àdúrà tó bá máa ní ipa kan ẹyọ kan ní o nínú Nàìjíríà, gbogbo tó ń ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀, because ẹ lọ sí gbogbo orí òkè, gbogbo àpáta ńláńlá tọ́lọ́ ń dá sí Nàìjíríà, ẹ bá báwọn èèyàn bẹ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Kí ni wọ́n ṣe? Wọ́n gbàdúrà. Kò sẹ́ni tó máa gbàdúrà títí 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 tí lórí àpáta tí ò ní fi ọ̀rọ̀ Nàìjíríà pé Olúwa ṣàánú wa. Bí ò tiẹ̀ kó gbogbo wa pa lólúwa ṣàánú mi lórílẹ̀‐èdè yìí. Ìjọ Olúwa ṣàánú wa ní Nàìjíríà bọ̀ báyìí. Ẹ wá ra wu mò ń tà o, ẹ wá ra wu mò ń tà o. Ọdún yìí ò yẹ. À gbogbo ẹ̀yin tẹ̀ patronize mi, ẹ̀ ní mọ bójì ọmọ, ẹ̀ ní gbọ́mọ gbé, ẹ̀ ní gbọ́mọ sí, ìbànújẹ́ òní fi lé yín ṣèbùgbé. Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà wo news tó jáde. Ẹ bá mi wo news yìí. Kí Gumi máa sọ wípé kó máa kidnap àwọn ọmọ, àwọn ọmọ ọlọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ táwọn kidnapper yìí kidnap, àwọn kidnapper yìí fún wọn lóyún sínú igbó. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá kó wọn, wọ́n á pé lọ́wọ́ ní pé bọ̀ o. Àìmọye ọmọ tó jẹ́ wípé ó wà nínú igbó pẹ̀lú kidnapper nínú Nàìjíríà yẹn, wọ́n dẹ̀ rí bẹ̀ bọ̀. Ṣùgbọ́n Nàìjíríà lè lọ láti lọ gba Benin Republic, Nàìjíríà ò lè gba ara wọn nínú ìgbèkùn. Ibi tẹ́ bá ti mọ̀ pé Tinubu kọ́ ló ní Nàìjíríà nìyẹn. Tó bá jẹ́ Tinubu ló ní Nàìjíríà ni, bó ṣe lè lọ gba President Talon ní Benin Republic, á gba àwa náà nínú Nàìjíríà lọ́wọ́ ogun tó ń jà wá yìí. Ẹ bá mi ṣí ètò yìí o. Ọ̀rọ̀ ìjà kan, ẹ jẹ́ ká jọ ṣíra wa níyè. Tí bá ti ju ẹyọ kan lẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń wò mí, ẹ máa bá mi fi méjì mẹ́ta kún, kẹ́ máa fi bá mi jẹ́ kí ríru ẹ̀yẹ kó kí dáadáa, kó ní kìmí nínú, kó lè bá wúlò fún wa. Ẹ gbọ́ mi, kó lè bá wúlò fún wa, because bí òwò bá ṣe fẹ́ ṣe nígbà táwa generation yìí sì tá à ń fèsì kan báyìí, àwọn generation tó wà níwájú yẹn, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Àwọn generation tó ń bọ̀, kí ló fẹ́ dé bá? Ṣé Nàìjíríà fi ọdún kan darí, àbó oṣù kan, àbọ̀sẹ̀ kan? Nàìjíríà worst lójoojúmọ́ lójoojúmọ́, lọ́dọọdún, lóṣooṣù ni. Tó bá máa fi di 2027, tó bá máa fi di 2030, kí ló máa ṣẹlẹ̀? Ipò wo ni Nàìjíríà máa wà? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ohun tí mo fẹ́ ká jọ wo àròjinlẹ̀ lé lórí nìyẹn. Ipò wo ni Nàìjíríà máa wà? Kí ló máa ṣẹlẹ̀? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká jọ rò ó, because ibi tá a dé dúró nísìn, ewu tí ń bẹ lóko ló ń gẹ o. Wàhálà gidi ti wọlé dé. Ohun tó bá lè mú Gumi, ah ah ah, iná burúkú ti jó Nàìjíríà, tí Gumi lè sọ orú ọ̀rọ̀ burúkú yìí, tí newspaper Nàìjíríà dẹ̀ lè gbé, tí president Nàìjíríà ò dẹ̀ dìde kó arrest ẹ̀, vice president ò arrest ẹ̀, governor state tó wà wọ́n arrest ẹ̀ pé ṣó ṣí eré ní àwọn ọmọ tó ní kó máa kidnap yẹn, ṣọmọ yóò bítíbitì mílíọ̀nù tá a fi gbà wọlé, kí wọ́n mú òun fúnra rẹ̀, kó máa pa díẹ̀díẹ̀, kó kọ́kọ́ yọ àwọn ìka ẹ̀, kó jẹ̀rora kú. Orílẹ̀-èdè tí wọn ò ti lè dìde Kí wọ́n kọjú ìjà sí Gumi. Ṣé irú orílẹ̀-èdè yẹn la fẹ́ continue àti máa gbé ni? Ṣé àwọn bí gbogbo tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, gbogbo orílẹ̀-èdè ó máa rí ni? Gumi sọ̀rọ̀ ẹ̀ di ẹ̀rù jẹjẹ tí mi Nàìjíríà tìtìtìtì. Gumi sọ̀rọ̀ ẹ̀ di èèmọ̀. Vice President of Nigeria dé wà lẹ́yìn ẹ̀. Ẹ wá sọ fún mi, kí ló tún kù mọ́ fún Nàìjíríà? Ṣé Nàìjíríà ò tí rí? Bàbá Tinubu, ẹ wo àtìgbà tá ti ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ẹ gbọ́ speech kankan látẹnu bàbá Tinubu? Kọ́ ni president of Nigeria lọ́wọ́lọ́wọ́ báyìí. Shettima àti Gumi, àwọn ni president of àti vice president of Nigeria tí wọ́n rule Nigeria, tí wọ́n ní kọ́kọ́rọ́ ayé Nàìjíríà lọ́wọ́ báyìí. Ọwọ́ wọn ni certificate original Nàìjíríà wà. Original certificate tí Nàìjíríà ní, ó wà lọ́wọ́ Gumi. Pàǹdà ló wà lọ́wọ́ bàbá Tinubu. Camouflage kẹ́rọ́ máa jẹlé, òun ló wà lọ́wọ́ bàbá Tinubu. Wọ́n sọ Ọ̀ṣínbàjò di extra tire nígbà ayé Buhari. Nígbà ayé Tinubu sì yìí, wọ́n wá tún fi Tinubu ṣe extra tire. Ẹ ṣáà jẹ́ ká fi dí wọn lẹ́nu pé èmi ló kàn, èmi ló kàn, ẹ àwọn ló kàn, àwọn ló kàn kọ́ ṣàdé bẹ́ẹ̀. Camouflage ni wọ́n, wọn ò ní àṣẹ, wọn ò ní agbára kankan. Àrà tó bá wù wá la máa fi wọ́n dá. Àbí kìí ṣe ohun tó ṣe fún yín Nàìjíríà sí nìyẹn? Now, ẹ wòrán sí, kò síbi tó safe mọ́ nínú Nàìjíríà. Màá show fídíò kan fún wa. Gbogbo yín tẹ́ bá ti bá mi wo fídíò yìí, tẹ́ bá ti wo program, ẹ ṣáà bá mi tẹ like kí TikTok má ẹ mo ní TikTok, kí YouTube kó má bàa bring page wa wálẹ̀ pẹ̀lú fídíò tí mo fẹ́ play fún wa yìí. Ẹ bá mi like, ẹ bá mi like, ẹ bá mi tẹ top up, top up, like, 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 kẹ́ wá wo fídíò yìí. Kò síbi tó safe ní Nàìjíríà. Tí ẹ bá yéèyàn tó kọ̀ búrú fìlà yìí dání, ẹ wo àwọn fìlà wà lóríṣiríṣi tó fine dáadáa, tó kọ̀ búrú fìlà yìí dání, ọta ìbọn ló kó síbẹ̀ o. Tẹ bá kọ̀ rí èèyàn tó kọ̀ mú nylon búrẹ́dì dání, ọta ìbọn ló kó síbẹ̀ o. Tẹ bá rí èèyàn tó kọ̀ fa nylon kékeré tó rọ bá gbé tó lọ fi rata lọ́jà, ọta ìbọn ló wà bẹ́ẹ̀ o. Nínú Nàìjíríà sì, kò sí kankan tó safe mọ́ o. Lọ́sọ̀ọ́gbọ́n wọ́n gbé ọta ìbọn, wọ́n kó ọta ìbọn sí àárín ọ̀sán pẹ̀lú ìbọn. Wọ́n kó ọta ìbọn sínú Ghana Must Go. Tẹ bá ti rí ẹnikẹ́ni tó bá di ẹrù sí tó bá lọ, ìbájápò ṣaka, ìbájápò sìmẹ́ǹtì, ìbájápò rẹsì, ìbájápò gàrí, ìbọn ló wà bẹ́ẹ̀ o, àtọ́ta ìbọn nínú Nàìjíríà sí. Ibo ni gbogbo wọn ti ní access sí? Báwo ló ṣe dánwọ́ wọn? Ẹ wá sọ wípé Shettima kan ló rule Nàìjíríà. Ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò yìí. Ẹ jẹ́ lọ kó ọjà wá. Ẹ rí pé gbogbo àwọn aṣọ búbu ẹ kaftan, àwọn kaftan búbù tí mo kó jáde jẹ́ owó bíbá. Ẹ rí pé ó ti tán. Ṣẹ́ ti rí? Ẹ màá tún wá lọ kó another ones jáde. Kò dílẹ̀, they are all beautiful, gbogbo ẹ̀ ló fine. Ẹ ṣakọ sí wọn náà, ẹ bọ́jọ́ sí wọn náà, ẹ gbogbo ẹ̀ ló fine. Ó ṣọdún bó ṣe wà yìí. Ẹ lè wọ aṣọ tútù long sleeve, àwọn light wọ̀ yẹn, ẹ wọ̀ sísàlẹ̀ bí mo ṣe wọ̀ níjọ́ wo bí nìyẹn. Ẹ wo tí mo wọ̀ níjọ́ wo bíbá yẹn. Gbogbo àwọn tó wo program yẹn, mẹ́jọ ni mo ti tà. Mo sọ fún yín pé mo lọ́wọ́ aṣọ yìí tó pọ̀ gan torí mo rọ́wọ́ lóríṣiríṣi different different style. Ẹ máa bá mi wo fídíò ilé jẹ́ lọ kọjá wa. Ẹ bá mi share, ẹ wá wo tí mo fẹ́ fi wọ̀nyí. Ó lékè ìkà, ó kọjá bẹ́ẹ̀. Tẹ bá gbọ́ wípé ó lẹ́tíkẹ́, ó kọjá àfi ẹnu ròyìn. Ẹ gbọ́ mi, ó lẹ́tíkẹ́ sẹ́ẹ̀, ó kọjá àfẹnu ròyìn. Ẹ̀yin náà bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wò ẹ. Owó àdá ìbọlá gbé sí owó ni. Ẹ bá wo fídíò yìí, ẹ bá wo, ẹ jẹ́ lọ kọjá o.
Bude, bude, bude.
Yadda suka suka silin nasu.
To ai akwai lamba, har yanzu bai tsira ba. Wancan din ma za mu an je za a kira shi.
Ba damuwanka bane yanzu.
Kai, kai.
Ga lambar su nan, ga lambar mai karba ma. Shi ma za a je a kira a kama shi kuma still.
A fasinjan ka ne muke tausaya musu yanzu ai.
Kai naka sako ne.
Sai ayi fasila. Da ne da bude.
A bude su, a bude, a bude, a bude.
Kada ka hada ya yi shige da wannan.
A bude su.
Shi yana ga yana da wayo.
Duk abun da ka ce kai wannan akwai.
Tun da ka daga ga ka ce wannan
Kaga new ones ne wannan. Kaga new ones. Sake
Bude wancan, bude wancan.
Ẹ rí báyìí.
Yẹn àwọn tàbọ̀ lóríṣiríṣi. Mo sọ fún yín pé mo ní àwọn aṣọ ìgàn nínú store lóríṣiríṣi designer.
Ba na gaya maka ba.
Ẹ wo.
Ce satan motoci.
Bayan da za a yi.
Ẹ wo ṣe fine. Ta ló ń pè wá? Owó ni.
Galido ya wani ba ni
Nawa ya biya ka?
Ba Galido ya 5,000 ne.
Kuma ya
That is why if they
Ṣé ti rí? Ẹ tí wọ́n ṣe di ọ̀tà bọ́.
Ba shi key na buhun.
Ẹ mọ̀ pé mo ní purple kan lórí gbá bíbá ìtẹ́lẹ̀, mo ti tà á. Gbogbo àwọn aṣọ yẹn ló ní gèlè.
A gashi na an buɗe yanzu haka ana kwashe suna mu dukkan kudawar ku duka ba.
Kai, kai, if I slap you, if I slap you,
Ó ṣe fine. Ó jiná, ó jiná, ó jiná.
If I slap you, you are very stupid. I delete it. Collect and delete it.
Kace me? Ayi deleting gaskiya. Ba a kira shi ba, ba a kira shi ba.
Wane?
An ce kada kira shi yanzu tasha ne.
Before they post If they post it, you, they will bounce on you.
Eh, ba a kira shi ba.
See, Ibrahim, delete, delete am.
Irú eléyìí, mo ti hang yellow ẹ̀ síta bíbá ìtẹ́lẹ̀, mo ti tà á. Ẹ wo, ẹ wo búbù yẹn bó ṣe fine. Ṣé ti rí bí wọ́n ṣe ń gbé ọta bọ̀ rìn ní Nàìjíríà sí? Ẹ ti rí ọta àbọ̀ lọ́tún lọ́sì lóríṣiríṣi ní Nàìjíríà. Nàìjíríà ò safe mọ́, Nàìjíríà ò safe mọ́. Irú àwọn tí wọ́n di ọta àbọ̀ sínú báàgì yìí, ẹ bá ń bí wọ́n pé kí ló fẹ́ fi ṣe, kí ló ṣẹlẹ̀? Ọmọ Yorùbá ṣàwa náà ti múra, ṣá ti gbáradì. Are we set? Àti set. Party là ń ṣe kiri, àtẹjọ́ ìjà orí burúkú. Béèyàn kan bá pè mí sọ́rọ̀ ọjà, ìpè ní máa ṣẹ́ fún wo. Àwọn tó pè mí sọ́rọ̀ ọjà wọn yẹn, mi ní wá ṣe show fún wọn, ìwọ ni mo wá fi ṣe show. Ó tó mo sọ fún yẹn, tó mo sọ fún yín pé já ò ṣe mí. Ẹgbẹ́ mi ralẹ̀, wọ́n kọ́lé. Ẹ wo design, ẹ wo bó ṣe mu, ẹ wo bó ṣe mu. Ó fẹ́ dàbí guinea, but kì í ṣe guinea. Búbù tó gbáski tó mú yes yes, òun rèé. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, are we set? Ṣáwa náà ti set? Àti set, a ṣì ń ṣe party, a ṣì ń ṣe party, à ń jà. Àwọn people yìí, abirùn Fúlàní nínú Nàìjíríà, ó ní ọta àbọn. Abirùn Fúlàní, àlìmọ́ngèrè, àbí kí ló ń pè wọ́n? Àlìmọ́ngèrè àbí àlìmọ́ngìrì, àbí bó lọ́ ṣe ń pe àwọn people yẹn. Ó ní ọta ìbọn tó gbáski, ó wà lọ́wọ́ ẹ̀ nínú Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá, what are we doing? Are we ready? Táwa náà ti gbáradì. Ṣé gbogbo àwọn designer aṣọ tí mo fi hàn yìí, gbogbo ẹ̀ ni mo tún ní colour colour. Ẹ wo eléyìí sí, ẹ wo, ẹ wo design. Irú ẹ̀ kan wà tá ń bí ìbàyí tẹ́lẹ̀, àbí mo ti ta? Oh, mo ti ta. Ṣẹ́ni báyìí, àwọn aṣọ yóò di lẹ́sẹ̀. Mo ti ta. Ìyẹn fẹ́ dàbí yellow gold báyìí. Mo ti ta. Ìsámọ̀ pé mo ti ta. Níjọ́ kan ṣoṣo, mo taṣọ yìí mẹ́jọ. Ìjọ́ kan ṣoṣo, eight ẹ̀ ni mo tà. Ẹ wò, ẹ wo bó ṣe fà, ẹ wo ọwọ́ ẹ̀, ẹ wo bó ṣe sẹ̀. Ah, aṣọ ìwọ̀ mi lójú, ó wọ èmi fún ara mi ní ojú. Ẹ mi ò kàn ń jáde ní kélédùmarè ṣàánú. Ẹ tí Fúlàní bá lọ pẹ̀lú igbá kólẹ̀, ọta àbọn ló wà ń bẹ̀. Ọta ìbọn òun ló kó sínú gbàkólẹ̀ yẹn. Nígbà ìkéré, ọta ìbọn òun ló wà ń bẹ̀. Anything tẹ́ bá rí lọ́wọ́ Fúlàní tó bá gbé dání, ọta àbọn wà ń bẹ̀. Kò dẹ̀ ń ṣe àwọn ọta àbọn gbẹ̀ẹ́gbẹ́, àwọn ọta àbọn tó gbáski, tó mú yes yes yes, òun lẹ máa rí lọ́wọ́ Fúlàní. I'm sure ìpàdánù colour aṣọ yẹn náà tún ṣì kù. Aṣọ yẹn fine gan gan. Mo lè ṣẹ̀rántí ẹni tó rà á sí. Eléyìí sì tí mo wọ̀ yìí, another colour ẹ̀ ní, another colour. Yes, àní purple kankan ta mọ́. Purple tó wà ń bíbá tó jẹ́ irú design, tó jẹ́ irú design, ó ti lọ. Tó jẹ́ purple, ó ti lọ. Ọ̀sán àwọn another colour tún wà. Sọ fún yín pé mo ní àwọn aṣọ yẹn, ó kúnnu ilé. Ọdún yóò yí àṣẹ iṣẹ́ àmọ́dún. Kì í ṣe gbogbo náà la máa lo àǹkárá, la máa lo àdìrẹ. Ẹ jẹ́ ká tún lo materials, ká lo àwọn búbù tó fine.
Àwọn búbù tó gbàsíkì tó ta lẹ́nu. Ẹ tẹ́lẹ̀ gbọ́, ó ta lẹ́nu, ó ta lẹ́nu, ó gbàsíkì, ó mú yes. Ọdún yóò yẹ olóríire mo pè ànígbà lẹ́tà ìbànújẹ́ láti Nàìjà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ àmọ̀ nǹkan tá à ń ṣe nínú Nàìjíríà. Ẹ o, ó dà pé bí tí máa tún stop ẹ̀ sí ẹ̀, tó bá tún di next time tó bá tún máa kó mi jáde online bí náà ni máa tún ti wá kó kọ́run mi sí another colour ẹ̀ ní. Ẹ wo iṣẹ́ aṣọ yẹn, ìtí mo wọ̀ yìí sí bísàlẹ̀ náà ṣe ríre o. Ẹ wo iṣẹ́ yẹn, ẹ wo bó ṣe mú. Wọ́n máa rò bí lace ló wà bẹ́ẹ̀ ni, kì í ṣe lace o, designer tó gbàsíkì. Ọ̀dọ̀ Lady K nìkan lẹ máa ti rí. Ọ̀dọ̀ ẹnìkan lẹ máa ti rí style iṣẹ́ ti rí òun ni. Mo ní wọn ní size by size. Eléyìí báyìí sí size 14, 16 lélẹ̀. Mo ní size 18. Ẹ̀yin tẹ́ bá lo size 18, tẹ́yin náà fẹ́ lo búbù yìí, tẹ́ fẹ́ fi rock ẹ̀, tó jẹ́ pé gbogbo ikùn yín yẹn ó máa gbé mi, ikùn yóò ní yọ, kò ní yọ pé ikùn yín tóbi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní big tummy, tẹ́ dẹ̀ fẹ́ kíkùn yẹn kó yọ, àwọn búbù báyìí tẹ́ bá fi sí àti kaftan, wọn ò ní mọ̀ pé níkùn. Ẹ wò mí báyìí, sá ló lè mọ̀ pé mo níkùn? Ó sì yẹ pé mi máa ń lògùn síkùn mi, máa ń lògùn sí ìjọba dẹ̀ rántí, ìjọba ráyè ni máa ń rántí lò. Kò sẹ́ni tó máa mọ̀ pé kùn wà bẹ́ẹ̀. Tó gba ẹ̀yin mummy mẹ́rin, daddy mi, ẹ wá order aṣọ. Aṣọ èyí daddy náà wà, aṣọ wà fáwọn daddy lóríṣiríṣi, tó yẹ pé tí bá rù jáde báyìí, ó máa yà yín lẹ́nu pé ẹ́ ṣaṣọ ọkùnrin ní Lady K ní tó tó yìí, tó pọ̀ tó yìí. Ó wà available. So ká tún máa tàwé lè lọ́nà, ká bá tún ti tàwọn yẹn sìn, àtúrò mi síta. Àwọn ẹlòmíì gan wọn mú lára àwọn tó wà lórí river gbà. Lady K, mo rí designer aṣọ kan, but colour báyìí mo fẹ́. Bá dẹ̀ sí ní design wo, tó bá ti screenshot ẹ̀, tó send ẹ̀ sí mi, colour tó bá fẹ́, màá lọ bá wọn mú wá nínú ilé. Àwọn gèlè, àwọn aṣọ yẹn nìyí. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ọdún yóò yẹ wá ra aṣọ ọdún. Ẹ má gọra yín o, Nàìjíríà léwu. Ẹ má bá wọn jókòó síbi ìjà, ẹ má ràn jà o. Gbógun Nàìjíríà ò ṣe ní jáyìí, òun ni kẹjá rán o. Gumi ti ní kọ́ máa kidnap àwọn ọmọ, ó sàn ju kọ́ máa pa Nàìjíríà sójà lọ. Tó bá pa Nàìjíríà sójà, kò ní dowó fún wọn, ṣùgbọ́n tó bá kidnap, á di owó fún bandit. Bandit á rí owó fi ra irinṣẹ́. Ṣẹ́rí báyìí pé Gumi mọ ohun tó ń sọ? Ṣẹ́rí pé Gumi mọ ohun tó ń sọ? Àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn fìlà àbáwọn tó gèlè lóríṣiríṣi, mo ní auto gèlè àrólé Oòduà lóríṣiríṣi designer. Torí mi tẹ́ wo iná, auto gèlè ni o, auto gèlè ni o. Mo wá fi polówó ni, auto gèlè ni. Mo dẹ̀ ní wọn ní colour colour lóríṣiríṣi designer. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá dé wàá jẹ́ pé àwọn cap, ẹ̀yin náà mọ̀ pé mo láwọn cap. Ah, ẹ̀yin náà mọ̀ pé cap wà, ó yapa. Cap wà ní ọwọ́ mi, ó kọjá bẹ́ẹ̀. Kò sí irú cap tẹ́ fẹ́. Tó bá jẹ́ wípé àwọn cap tẹ́ máa lò lásìkò tútù yìí ni, ó wà. Àwọn designer cap tó jẹ́ pé tó tútù bá tún lọ tán, ẹ máa tún fi rock summer, ó wà lọ́dọ̀ Lady K. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra ẹja gbígbẹ, our Thailand fish, mo ní fish, our Thailand fish is about to finish, is about to finish. Ẹja Thailand fish wa ti fẹ́ tán. Ẹja àrọ̀ wa náà ti ṣe bye bye. Kí ilẹ̀ tó ṣí ọjà mi wọlé sí, yàtọ̀ sáwọn tó wà lójú ọ̀nà. Ah, ó tún di January, kọ́ ló máa pòkú ló ń sọ̀rọ̀, ká má rí báàgì jẹ́ ẹ́. Eléyìí yàtọ̀ sí tí mo máa ń ra ọjà every week. Mi ì ṣe yẹn this time around because àwọn ọjà tá à ń expect gan tí last month wà bẹ́ẹ̀ kò tí ì dé. Ọjà last month wà bẹ́ẹ̀, so December period báyìí àti cargo ọjà ó máa ń lágbára. So mo ti cargo gbogbo ọjà tí máa cargo for this year. Kọ́lọ́dẹ̀ mi sí ju ọdún tó ń bọ̀ lọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́, gbogbo ẹ̀yin mummy mi, tẹ́rí skirt and blouse kan ní ara mi bíi purple báyìí, tẹ́wọ́n ní Lady K, ìjọ tí mo wọ aṣọ yẹn, mo wọ̀ ọ́njọ́ Sunday kan báyìí, àwọn tó pè mí fún aṣọ yẹn wọ́n lé ní four. "Lady K, ṣó nírú aṣọ tó wọ̀ yìí?" Ẹ̀yin mummy, mo fẹ́ fàsìkò sọ fún yín pé aṣọ yẹn ti wà. I'm very sure pé nínú ọ̀sẹ̀ yìí ó máa wọlé sínú ṣọ́ọ̀bù lágbára Ọlọ́run, because àtìgbà yẹn náà ni mo ti order fún. So skirt and blouse yẹn tó fine, tí apẹ́ dàbí Bible round by, kí n máa júwe ẹ̀ fún yín.
Ó wá jẹ́ two flared níbi waist báyìí, ó tún wá ní kíní níwájú báyìí bíi stone, purple báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ yẹn, skirt and blouse yẹn, ó ti wà, ó máa tó dé inú ọ̀sẹ̀. Ẹ tètè pè mí kí n lè mọ ẹ̀yin tẹ́ nídìí. Actually, a kó wọlé tó pọ̀ gan, ó pọ̀ gan tí mo order. So kò jẹ́ aṣọ tó ń bọ̀ lọ́nà nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo aṣọ ọdún tẹ́ bá need, ó ti wà ńlẹ̀ bí ẹ má dára yín láàmú. Ẹ tètè wá place order. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ti raṣọ ọdún, gbogbo ẹ̀yin tẹ́ rajà ọdún, ẹ wò ó, tí má ní mo mọ bí mo ṣe lè dúpẹ́, irọ́ ni mo pa o. Ẹ bá ṣí ètò yẹn, ẹ ní gbọ́mọ gbè, ẹ ní gbọ́mọ sí, kí gbogbo àwọn tó patronize mi kó lè rí wípé mò ń dúpẹ́. Ẹ ń jọ mí ní ojú, ẹ ń yà mí ní ẹnu. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin ará UK, ah, ẹ ní ṣòfò láyé yín, ayé ò ní mú yín, because tó bá sọ wípé Lady K, àwọn wo ló ń patronize ẹ jù? Amẹ́ríkà àti UK máa ní, Amẹ́ríkà àti UK máa ní. Àwọn tí France náà ń ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ o. Ah, France, Spain, ah, ó sì tó yàgbé alálùbáríkà kan yéé. Lady K, mo fẹ́lẹ̀. Lady K, mo fẹ́lẹ̀. Lady K, mo fẹ́lẹ̀. Gbogbo yín pátápátá, ẹ ní rí bànújẹ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe wọ̀ mí ṣe láàánú, ọba tó ní mí, tó dá mi, Ọlọ́run tí mò ń sìn láì mú nǹkan kan mọ́, á bá mi ṣe kí ni, á bá mi ṣàánú fún yín. Mo jókòó, mo kàn rò ó, mo wá sọ fẹ́yàn kan, mo ní in fact, mi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, mo really appreciate, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, mo mọ̀ lóore. Mo dúpẹ́, mo dúpẹ́, mo tún dún ọpẹ́ dá fún gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi, fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń patronize mi, tẹ́ ẹ bá mi rajà mi. Ojú òní tì yín o, ẹ ní mọ bójú ọmọ o, ìbànújẹ́ òní kángun sílé yín o. Mo mọ̀ lóore o. Gbogbo ọjà tí mò ń tà títí lórí African food, ẹ̀yin ará Amẹ́ríkà àti ẹ̀jọ́ mi lójú pẹ̀lú bọ́dọ̀ ṣe jì wọ́n á ní Lady K, mo fẹ́ lùbọ́, mo fẹ́ gàrí, mo fẹ́ sẹ̀mó, mo fẹ́ po. Gbogbo epo tí mo ní 4 litre ló ti tán, 2 2 litre nìkan ló kù àti 1 litre. Àwọn ará Amẹ́ríkà ló rà. Èyí tí mo tà fún lépo bẹ́ẹ̀ fún àwọn ará Canada bí alójú márùn lọ. Mo dúpẹ́, ẹ ṣé. Torí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Tí ò bá ṣe pé rò máa ń pọ̀ lórí fóònù mi ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà, ó yẹ kí n máa pè yín wọ́n bá wọ̀ lórí fóònù, kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. But èèyàn mélòó ni mo fẹ́ pè ju wípé kí n máa wá dúpẹ́ general lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ patronize mi, tẹ́ ẹ̀ bá mi raṣọ? Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́. Gbogbo yín, ẹ ṣé. Ojú òní tì yín, àwọn ọmọ yóò ní dológun àná, ayé ò ní gbaṣọ yìí lára yín, ẹ ní nìkan ṣayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ wá ra spiritual items lọ́wọ́ mi, tẹ́ tún wá introduce àwọn èèyàn sí mi, ẹ ń rí ìyanu Ọlọ́run lẹ fi introduce àwọn èèyàn sí mi pé ah, dájúdájú àwọn iṣẹ́ tí Lady K ta ó confam. Mo gbà ládùúrà ní orúkọ Jésù, ohun tí Ọlọ́run ò fi ní gbọ́ títí yín mọ́ kò ní ṣẹlẹ̀ sí yín, because Ọlọ́run ni mò ń pè tó dẹ̀ ń dá mi lóhùn. Lẹ́sìn rí títóbi ẹ̀ lẹ fi kọ́ọ̀tì náà tí wọ́n máa ra spiritual product lọ́wọ́ mi. Gbogbo yín pátápátá, ògo yóò ní wọ̀, ayé ò ní mú yín, ẹ ní gbàgbà tí àdúrà, àdúrà ò ní ṣe títí yín tì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá Ọlọ́run mi wá, ẹ mọ̀ bóyá tòótọ́ ni mò ń sin Jésù, ṣùgbọ́n ẹ gbọ́ pé mò ń sin Jésù, ẹ sì ní ìgbàgbọ́ nínú mi. Jésù tẹ́ ẹ wá nígbàgbọ́ nínú ẹ̀ tẹ́ fi tọ̀ mí wáyẹ, àwa bàbá mi ṣe bẹbẹ ògo ńlá nínú ayé yìí, kò wá ní fèmí náà sílẹ̀, nítorí pé kí ni, mi ò ní nǹkan kan lẹ́yìn Jésù. Bí bá máa gbàdúrà mi lọ gbà bọ̀, máa ní Ọlọ́run Holy Mary abiyamọ o, Jésù ọmọ Ọlọ́run o, ó sì ń jẹ́ mi. Ọlọ́run ò ní dójú gbàgbọ́ tìyìn. Gbogbo ẹ̀yin ọmọ Celestial tẹ̀ ń patronize mi, Ọlọ́run ìpè Samuel Bílẹ̀wù Ọ̀ṣọ́fà bá mi súre fún gbogbo yín. Gbogbo òkè ìṣòro yín pátápátá, àwọn aṣọ di pẹ̀tẹ́lẹ̀. Ìgbàgbọ́ tẹ ní nínú Kristi, tẹ ní nínú ìpè CCC, Celestial Church of Christ, tí ẹ fi ń tọ̀ mí wá láti wá máa ra àwọn iṣẹ́ ní ọwọ́ mi, ìgbàgbọ́ yẹn wá máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé yín. Ẹ túbọ̀ máa ní testimony ayọ̀. Gbogbo ojú tó wo program tó bá mi ṣí ẹ̀, ire tí ẹ ò rokàn, ògo tí ẹ ò rokàn, testimony tó máa la gbogbo àgbáyé já, ọ̀run á bá mi ṣe fún yín. Gbogbo èyí tẹ́ ẹ wọ́ mi ṣe láàánú, ẹ má wò pé ẹ ṣàṣedànù o. Mo rajà lọ́wọ́ Lady K, kò dúpẹ́ lọ́wọ́ mi, ẹ má wò yẹn.
Ọ̀run ti bá mi súre fún yín. Kò sí ẹni tó rajà lọ́wọ́ mi tí mi ò kí ń fi àdúrà gidi ránṣẹ́ sí yín. I may not come online kí wọ́n máa rojọ́, because mo jẹ́ èèyàn kan tó yẹ pé tó bá kọ pé kí n ṣe prayer online báyìí, ó ní level tí mo lè gbadé, because àdúrà mi máa ń gùn. But when I'm alone, mo lè gbàdúrà 2-3 hours èmi nìkan. Kò wá sígbà tí mo gbàdúrà tí mi ò kí sọ pé, Olúwa, gbogbo àwọn tó ń bá mi rajà, tó ń ṣàánú mi, ẹ̀ ń ṣàánú mi ni. Ẹ wo bí mo ti wùwà, ẹ wo tẹ̀kẹ́ èbú mi, ẹ wo tí ó gílìmù tẹ̀tẹ̀ mi, ẹ wo tàìníran mi, ẹ ń ṣe àánú mi. Bí ọdún yìí tó ń lọ sí òpin, ogun ayé yá dópin, ṣùgbọ́n ayé yá dópin, ẹ̀gọ́ yá di ògo. Gbogbo bí mo ṣe wá gbàládùra fún yín, kó rí bẹ́ẹ̀ fún èmi Olúwakẹ́mi náà. Èyí tí mo sọ ní kọ̀kọ̀ àti tí mo sọ ní gbogbo òun, kò fi àṣẹ sí. Gbogbo ibi tí mo ń nà pàdúrà sí, ayérayé nínú àwọn òun kó kọjá lọ síbẹ̀, kó lọ bá mi gbọ́ àdúrà gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, ẹ má wò bí mi ò gbàdúrà fún yín o. I pray and fast. Mo ń gba àwẹ̀, màá gba àwẹ̀, màá wà nínú bíríbírí, màá wá sórí live show, nobody will know. Màá dẹ̀ máa ṣe, màá máa rọjú, màá máa ṣe gbogbo ẹ̀ láì jẹ́ láì mú fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ without telling people online. So ẹ má rò pé mi ò gbàdúrà fún yín. I pray for everybody. Gbogbo ẹ̀kọ́ tó patronize mi pátápátá, àtẹni tó ra búrẹ́dì. Búrẹ́dì ló kéré jù ní ọjà tí mo ń tà ní ṣọ́ọ̀bù yìí, which is 350 cents. Ah, mo ní 350 cents, $3.50. Nǹkan tó kéré jù ní ọjà mi ní ṣọ́ọ̀bù yìí nìyẹn. Àtẹni tó ra búrẹ́dì $3.50, gbogbo yín pátápátá ni mo gbàdúrà fẹ́. Wò customer ló tún pè. Ẹ ní sọmọnù, ẹ ní dààmú, ibi ò ní dé báyìí. Gbogbo yín pátápátá, I pray for everybody. Mo máa ń sọ fọlọ́run wípé orílẹ̀-èdè tí mi ò dé rí, wọ́n patronize mi láti bẹ̀. Ayérayé, ọba tó ní ìtẹ̀dó, ọba tó tẹ àwọn orílẹ̀-èdè yẹn dó, mo rán àwọn yín níṣẹ́ nítorí ẹni pé kí n pàṣẹ, kí n wí, ẹ̀yà sì fi àṣẹ sí. Mo wá rán yín jáde, ẹ kọjá lọ sáwọn orílẹ̀-èdè tí mi ò mọ̀, tí mi ò dé rí, tí wọ́n sì ń pè mí láti ibẹ̀, tó sì bá mi rajà. Gbogbo ìṣẹ̀dá tó bá mi rajà, ẹ lọ bá mi ṣe àṣepé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ayé wọn. Wọn ò gbọ́dọ̀ sunkún, wọn ò gbọ́dọ̀ wówó tí wọn ò gbọ́dọ̀ mọ̀ bànújẹ́. Gbogbo ọkàn tó bá bá mi rajà gbọ́dọ̀ máa ní dùn, wọ́n gbọ́dọ̀ máa ní ayọ̀ ni. Bí mo ṣe máa sọ fún Ọlọ́run mi nìyẹn. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run mi gbọ́, because tí ò bá gbọ́ ni mi ò ní máa ní testimony. Ẹlòmíì ó ti raṣẹ́ lọ́wọ́ mi, mi ìtẹ̀ ìrántí máa kó dédé pé mi pé ẹ ló Lady K, ẹ jọ, mo send owó kan sí account. Máa ní owó kí ni èèmà kí lẹ fẹ́? Wọ́n ní àmì ìfẹ́ àkọ́kọ́ mo dáṣe yé ni o. Ah, ẹ ṣe wọn ọjọ́. Màá ní mo ṣe wọn ọjọ́, kí ni mo ṣe? Èmi kẹ̀dẹ̀ ní tó bá ṣe bá mi sọ̀rọ̀, mo ti sáré lọ wo chat èmi àti ẹ, màá sáré lọ máa wo chat ìgbà pé ah, ẹni tí rajà rí lọ́wọ́ mi, because kò sẹ́ni tó rajà tí mi ní send ẹ̀ sí wa, àfàwọn tí bá ṣe mistake gbàgbé. Má lọ wò wọ́n tí màá dẹ̀ send ọjà ẹsẹ̀, màá ṣáà rí receipt tó forward sí mi. Wọ́n wá pé ah, ẹni tí rajà rí, wọ́n wá ní à, ẹ jọ, kí lè rà lọ́wọ́ mi tó bá ti wá sọ́ba, especially iṣẹ́ pẹ̀lú Olúwa ṣeun. Kan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn, because kò síbi tí mo gbéṣẹ́ lọ tí mi ò gbàdúrà all the time pé Olúwa jẹ́ kó ní testimony ayọ̀, má dojú gbàgbọ́ tì mí. And my God is doing wonderful, which I can proud of my God. Ah, Ọlọ́run Lady K, Ọlọ́run iná ni, Ọlọ́run wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run kan ṣoṣo tí ò pé méjì, ayérayé nínú àwọn ọ̀run. Òun ló gbìgbà tí ń gba láìlára, òun ló dúró tì mí, òun ló ń gbèjà mi jà, òun ló bá mi dójú ti àwọn ẹni bí tó wà ìṣubú mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe báwo bí mi ò rí o, ẹ̀yin kà. Mo dẹ̀ rí pé ẹ̀yin náà rí wípé yes, Ọlọ́run wà bẹ́ẹ̀. Ìbá ṣe pé Olúwa kò tí wà ní tèmi, kí lèmi ò bá máa wí? Nígbà tẹ́ṣù gbógun dídé, ọpẹ́ o, ọpẹ́ ní f'Olúwa, ọba mi olóore, mo ṣe ká kábíyèsí, kábíyèsí rẹ̀. Mo fọpẹ́ fún Jehovah tó gbà mí lọ́wọ́ ọ̀tá, mo dúpẹ́ Olúwa. Gbogbo ẹ̀yin fans mi, mo ń retí Christmas gift. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ti lò mí fún, ẹ wọ́n pé mi ìtara rú ẹ̀rù ẹlòmíì báyìí tó bá kó tó bá rò báyìí, ẹ má worry, máa gbéṣẹ́ ránṣẹ́ sí i. Wọ́n ní hàn kó tí ẹ má worry sẹ̀. Ẹlòmíì, owó shipping ni màá ní kó send. Ẹlòmíì, owó mi ni màá tún fi ship, torí àánú borí gbà, ó dẹ̀ gbọ́dọ̀ máa ṣàánú. Gbogbo ẹ̀yin fans mi, mo retí nǹkan ọdún. Ẹ má worry, ọjọ́ bọ̀ lólúwa tó máa yes, ìyàwó wòlíì dé, mo fẹ́ wá jèrè wòlíì.
Ẹ wo, ẹ subscribe sí YouTube, ẹ tẹ notification bell. A tún máa fàyà àti ìdùnnú, a tún máa fi pàdé. Bí ìmọ̀ pé máa débi tí mo dé, mo kàn fẹ́ ṣe ìdúpẹ́ fún gbogbo àwọn fans nìbọ̀ tó yí Ọlọ́run. Ọlọ́run, ẹ mọ̀ pé inú Ọlọ́run á máa dùn tó bá ń jẹ́rìí sí títóbi ìyanu rẹ̀, tó ń fi ògo Ọlọ́run hàn. Èmi tún ti fògo Ọlọ́run. Ẹ̀yìn tínú bá wá ń bí, tẹ wá wò pé Lady K give testimony, Lady K gbé dáadáa ṣe ẹ́, tẹ wá ń lépa mi sí ibi. Ọ̀run kó bá mi yọ fíìsì ẹ̀mí yín, fíìsì ẹ̀mí yín ṣáà ní kó bá mi yọ, kó bá mi tọ́jú ẹ̀ síbì kan. Ó máa wúlò fẹ́ lómi, kò wúlò fún yín mọ́ nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ire o, mo lọ dá customer.